Blessed be the name of the Lord, and you are all welcome to the throne of grace in the name of Jesus. Yeah, today is the last Sunday in the year 2021. What an amazing God, what a great God that kept us so far from January to December, and we are able to see the last Sunday in the year 2021. It is an amazing thing. It is worth to be praised God for. So today I invite you all to join me to celebrate the goodness of God. I have tried to log in twice on my Facebook, but it's just kicking me out because of the network. And I said, no, today must not just pass by like that because I want to celebrate His goodness. Hallelujah. So I want you to join me today as we celebrate God's goodness. He is King of glory. He is worthy to be praised, to be glorified. He is I am that I am, the Prince of Peace, the Rose of Sharon, arúgbó ìgbàanì, ọba àwọn ọba, òdòdó Ṣárónì, ẹlẹ́yinjú àánú, ọ̀pábídà sọ́bídíré, Ọlọ́run gbogbo àgbáyé, ìṣẹ̀dánú gbogbo ènìyàn, èmi ni nínú èmi ni, jíkan lùkan pa, ọ̀pá kan wò kan yè, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, aláàrò ẹyọ kan tí ń bọ́ gbogbo ẹ̀dá ènìyàn, àgbẹ̀ ẹyọ kan tí ń fún gbogbo ayé lóúnjẹ, kábíyèsí Olódùmarè, egungun nínú aláboyún, ọba àwọn ọba, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alágbàlá àjíwúre, atósinmilé, atógbáralé, atófẹ̀yìntì, atófinútọ́, atófọkàntọ́, kábíyèsí, ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Ọlọ́run ìṣẹ̀dá, mo gbé ọ ga. Ipá ńlá tó borí gbogbo ipá o, agbára tó borí gbogbo agbára, èmi ni má ṣe bẹ̀rù, àtinilẹ́yìn má tini lójú, ọ̀rọ̀gọ̀jigọ̀, ọba òkè, Ọlọ́run àwọn Ọlọ́run, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn, Ọlọ́run abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tọ́mọ ò jábọ́ lẹ́yìn rẹ̀ rí, amọ̀mọ́ pọ̀n, amọ̀mọ́ tọ́jú, amọ̀mọ́ kẹ́, amọ̀mọ́, Ọlọ́run, ògo ni forúkọ rẹ. Ẹ ṣé o, nítorí pé àánú la rí gbà, kì í ṣe pé a mọ̀ ọ́n ṣe, kì í ṣọgbọ́n orí wa, kì í ṣe títóbi wa, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe òye wa, kì í ṣe ìmọ̀ wa, kì í ṣe bá a ti lọ́lá tó, kì í ṣe bá a ti ní ìmọ̀ tó. Thank you, Jesus. It is not by our knowledge, not by our power, not by our strength, but Lord Jesus, by your grace, we thank you for the grace that you released upon us. Thank you, Jesus. We love you. You are amazing. You are great. You are a great Father. You are able. You are kind. You are beautiful. You are awesome. You are handsome. You, oh Lord, you are all in all. So today we want to give you this. Thank you, Jesus, for whom you are. Thank you, Heavenly Father, for being so great to us. You are beautiful. You are great. You are awesome. O ṣé o, àtòfara tìbí òkè, àtòfiṣẹ́ ogun rán, pánlá, ọba àwọn ọba, èmi ni nínú èmi ni, Ọlọ́run àwọn Ọlọ́run, Ọlọ́run tó ṣe ìrìbọmi ìparun fáwọn ọmọ ọmọ Fáráò, tó wá mú kí àwọn ọmọ Ísírẹ́lì kó rìn ní ìyàngbẹ ilẹ̀ láàárín òkun. Àtítóbi rẹ ti pọ̀ tó, ògo ni forúkọ rẹ. Ẹ ṣé olóore, Jésù gba ọpẹ́ wa. Ẹ wólẹ̀ fọba ológo jùlọ, ẹ kọrin ipa àti ìfẹ́ rẹ̀, alábò wà níyà tẹ́ni ìgbà ní òǹgbẹ́nu ògo ẹ̀ lẹ́rù líyìí. Ó dáná, ẹ̀sọ́ ti parẹ́, ẹ̀sọ́ tó rè rẹ̀ mọ́lẹ̀ láṣọ rẹ̀, kọ̀bí rẹ̀ ọ̀run ara tí ń sán ní kẹ̀kẹ́ bínú rẹ̀ jẹ́, ipa ọ̀nà rẹ̀ ní a kò sí lè mọ̀. Ẹ̀yin ọba ògo òun lí Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, torí pé òun lí Ọlọ́run wa. Yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Òun apẹ́ láwọn èrò mímọ́ lọ́nà.
Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán ń lu dùrù wúrà. Kí gbogbo yín júbà tẹ̀ ń wo ojú rẹ̀. Ní gbogbo jọba rẹ̀ báyé tí ń yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, bẹ́ẹ̀ ni iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ògo ni forúkọ rẹ o, o ṣé Olódùmarè. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa, Olúwa o ṣé fún títóbi rẹ, Olúwa gbé ọ̀gá, Jésù gba ìyìn àti ọlá, Jésù Olúwa wa. In the next 20 to 30 minutes, we'll be praising God in the name of Jesus. Eh? Let's start like that. Uh-huh. Yes, so I think it's worth to stand up today, right? Uh-huh. You see me? Kémi máa yin Olúwa o. Bàbá mi ló jẹ́. Èmi kò lè ṣe kémi máa yin Olúwa o. Èmi kò lè ṣe kémi máa yin Olúwa o. Torí pé èmi kò lè ṣe kémi máa yin Olúwa o. Hallelujah.
2,000 years ago, he died for my sins. 2,000 years ago, he paid the price for me. He don't even know my mama before he died for me. He don't even know my papa before he died for me.
Kémi máa yin Olúwa o.
Láíláí, èmi kò lè ṣe.
Kémi máa yin Olúwa o. Torí pé Ọlọ́run àgbàlagbà.
Bàbá mi ló jẹ́.
Ah,
Bàbá mi ló jẹ́. Ọlọ́run àgbà òye.
Èmi kò lè ṣe kémi máa yin Olúwa o. Hallelujah.
Ó yẹ gbóhùn sókè wí bẹ́ẹ̀ sẹ́.
Èmi kò lè ṣe kémi máa yin Olúwa o. Ah, torí pé bàbá mi ló jẹ́. Èmi kò lè ṣe kémi máa yin Olúwa o. Ah, bẹ́ẹ̀ ni. Isi ìkẹ́dùn.
Hallelujah. Aka aka ya. Lọ́run aka Chineke na-eme mma. Ọwọ́ Olúwa.
Ọwọ́ Olúwa.
Ó ṣiṣẹ́ agbára o. Iṣẹ́ agbára o.
Ìyanu lọ̀rọ̀ rẹ̀. Ó mú ayé mi dára. Orísun ìyè
Orísun tí kì í
kì í gbẹ láíláíláíláíláí.
Ọwọ́ Olúwa.
Ọwọ́ tó ṣiṣẹ́ agbára.
Kí ló wí, pásítọ̀?
Ọwọ́ Olúwa.
Aka Chineke na-eme mma. Alágbára tigwe, akalaba tigwe, onye na-enye ndụ ọ na-erugharị.
Aka aka ya.
Aka Jehova na-eme mma. Hey, hey. Ọwọ́ Olúwa. Yes, the Lord.
Ọwọ́ tó ṣiṣẹ́ agbára ni.
Great and mighty things. Ìyanu lára rẹ̀.
Ìyanu lára rẹ̀ o, ó mú ayé mi dára.
His mercies are new every day. Orísun.
Orísun ìyè, orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa, ọwọ́ tó ṣiṣẹ́ agbára.
Listen, his hands are big,
Don't mind my voice.
His hands are strong.
My voice has gone, but I still want to praise God. Eh?
Everybody, let's go.
Aka aka ya, aka Jehova.
Ọwọ́ tó tún ní sílẹ̀ tó ń gbani.
Isi ike dụ atata.
This one. Come on now.
Aka aka ya.
Ojú mi ti rí.
Ee, etí mi ti gbọ́ ní 2021.
Mi máa sọ̀rọ̀ pa.
Ee, iṣẹ́ Olúwa a máa sọ lọ ni.
Mi ti rí.
Etí mi gbọ́, ẹnu mi á sọ̀rọ̀ pa.
Iṣẹ́ Olúwa yé.
Ojú mi ti rí o.
Ntị m anụgo. Ọlọ́bùbẹ̀ Chukwu. Ihe ọma na-emere m.
Ee.
Anya m ahụgo. Ntị m anụgo.
Yeah, this is how I want to praise God today.
Ọma na-emere m.
Uh-huh. Ee.
Sing it one more time. Anya m ahụgo. Anya m ahụgo. Ojú mi ti rí. Ojú mi ti rí.
Tó bá jẹ́ èèyàn ló ṣe fún mi ni, wọ́n ti sọra wọn di kinní, màá máa rúbọ fún wọn lójoojúmọ́ ni. Ee. Igbo Chukwu.
Hallelujah. Ibu Alpha, na Omega, Mo, onye bụ ụzọ, onye ikpeazụ. Ìwọ ní ìbẹ̀rẹ̀ àti òpin. Mmalite na ọgwụgwụ. Ee, ya ka chi na-asị, ịbụ Chi m. Ee, ịdị ebube, dị ebube, dị ebube. Ịdị ebube.
Ee. Enough.
Ịbụ Alpha, ịbụ Alpha na
This thing stay because I want to use you to praise God today. Hallelujah. Yes. Na, na, na.
Sing it one more time. Everybody raise your voice. Say,
Ị na-ebube.
You are kind. You are
Ị na eh. Yàtọ̀ bọ́ lọ́rùn nínú ó. Eh.
Kpọọ ya Chineke dị mma, kpọọ ya onye.
Ee, kpọọ ya Chineke dị mma, kpọọ ya oyoyoma. Ooh, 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 ooh.
Jizọs ịmara mma okorobịa, mara oyoyo. Oh, no, no. Ịmara mma okorobịa, mara oyoyo.
Oyoyo,
Jizọs ịmara mma okorobịa, mara oyoyo.
Oyoyo.
Oyo mema, oyo mema, oyo mema,
Ee, omema,
omema,
omema. Ooh.
Omema. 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 Oyoyo. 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 Ó dára. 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 Ó dára.
I love this one, man of God. I love this one. Ó ní, Bàbá ẹ ṣé.
Jésù ẹ ṣé.
Fúnre tẹ ṣe fún mi.
Ah,
Bàbá ẹ ṣé, ẹ ṣé, Jésù ẹ ṣé, ẹ ṣé.
Fóre tẹ́ ṣe fún mi. Torí pé báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé. Fóre tẹ́ ṣe fún mi.
Bàbá o, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fúnre tẹ ṣe fún mi. Ọlọ́run ẹ ṣé o,
Bàbá ẹ ṣé.
Jésù ẹ ṣé.
Fóre tẹ́ ṣe fún mi.
Torí pé báyé
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù mo dúpẹ́ fóre tẹ́ ṣe fún mi. Ee, Chineke ịdị mma. Eh, mm, eh, mm, eh, mm, eh, mm, eh, mm.
Ụmụ Chineke, ụmụ Chineke, nwanne Jizọs igwe, igwe, onye ọma,
Oyama, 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 ebube dike, ebube dike, ebube dike.
Onye lere mma na-ekpe ikpere
Chineke ịdị mma.
My God, you are my God, you are good.
Eh,
Olúwa ẹ dára o,
Olúwa ẹ dára,
Ọlọ́run ẹ dára o,
Olúwa ẹ dára,
Olúwa ẹ dára o.
Olúwa ẹ dára.
My God, you are good.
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 Olúwa ó dára sí mi o.
My God, you are good.
Chineke dị mma sị.
Chineke ịdị mma.
Onye lele ekpe ikpere ńlá.
Chineke ịdị mma.
Onye lele ekpe ikpere ńlá.
Chineke ịdị mma.
Onye lele nwa ekpe ikpere ńlá.
Chineke ịdị mma.
Onye na-abịa ọzọ ekpe ikpere ńlá.
Chineke ịdị mma.
Odogwu akata aka na-ekpe ikpere ńlá.
Chineke ịdị mma.
Onye lọrọ enyi na-ekpe ikpere ńlá.
Chineke ịdị mma.
Agụleta mba na-ekpe ikpere.
Ee, Chineke ịdị mma. Eh, eh, eh.
Lift up your voice and shout.
Hallelujah.
Onye na-eme mma na-ekpe ikpere ńlá.
Chineke ịdị mma. Hallelujah. Hallelujah. Ah, Ọlọ́run ayérayé ò mo ṣe bá. Ọlọ́run ayérayé ò mo ṣe bá bàbá mi. Mo ṣe bà torí pé ó ń gbọ́ àdúrà. Láìláì ẹ̀yin lí Olúwa, Olúwa. Láìláì ẹ̀yin nìkan ni Olúwa. Ọlọ́run gbogbo ayé tó gbé àwọn wòlíì ga. Ọlọ́run gbogbo ayé tó gbé àwọn wòlíì wọ̀. Láìláì ẹ̀yin lí Olúwa. Títí láìláì lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láìláì lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ olóore. Títí láìláì lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ bàbá, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Èé títí ayé lèmi ó máa yìn ọ́ Olúwa, títí ayé lèmi ó máa gbé ọ ga. Ó títí ayé lèmi ó máa yìn ọ́ ọba ayérayé. I say you be God, you are not a man o. Akiri ṣoore ni ọ́, you be God, you are not a man o. Jehovah Shammah o, you be God. Hey, you be God o. Arúgbó ọjọ́ o, you be God, you are not a man o. Ó tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ni ọ́, ó kì í ṣe ènìyàn o. Àpáta Ísírẹ́lì, Ọlọ́run ni ọ́, ó kì í ṣe ènìyàn o. Kìnìún ńlá ẹ̀yà Júdà o, Ọlọ́run ni ọ́. Kábíyèsí, Ọlọ́run ni ọ́ o. Ee, Ọlọ́run ni ọ́, ó kì í ṣe ènìyàn. Nítorí náà, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún ìyìn Olùgbàlà. Ee, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù wá dayọ̀, tó mú bànújẹ́ tán. Orin ní létí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Ìbáṣepọ̀ Olúwa tó ti wà ní tiwa, kí làwa ìbá máa wí nígbà tẹ́ṣù gbógun dìde? Ọpẹ́ o, ọpẹ́ ní f'Olúwa, bàbá wa olóore, àṣebà kábíyèsí, kábíyèsí rẹ̀, àfọpẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa, àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi ohun ẹ̀jẹ̀ tó ṣàn láti ìhà rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kò sì sọ mí di mímọ́, torí pé kì í ṣe iṣẹ́ ọwọ́ mi ló lè mú òfin rẹ̀ ṣẹ. Bí tara mi kò lárẹ̀, tómijé mi ṣàn títí, wọn kò tó fún ètùtù, ìwọ nìkan ló lè gbàlà. Olúwa, ògo ni forúkọ rẹ. Olúwa, ó ṣé, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé ọ ga, ògo ni fún ọ. Síbẹ̀ Olúwa dára, bó ti wù kó rí o, ìdààmú ayé lè pọ̀, ó lè pọ̀, ó lè pọ̀. Síbẹ̀ Olúwa dára, síbẹ̀ ó dára sí mi. Bó tilẹ̀ wù kó rí o, coronavirus ó gbẹ̀mí àwọn kan, ṣùgbọ́n kì í ṣe pọ́lọ́run ò dára. Síbẹ̀ Olúwa dára, síbẹ̀ ó fẹ́ wa yéye. Bó tilẹ̀ wù kó rí o, rògbòdìyàn ìdààmú ayé lè pọ̀ o, síbẹ̀ Olúwa dára. Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Bíbélì ló sọ fún mi pé tìrẹ làwọn ọmọdé, wọn kò lágbára òní bíi tèmi. Ah, Jésù fẹ́ mi, eh, ah, Jésù fẹ́ mi, eh, ah, Jésù fẹ́ mi. Bíbélì sọ fún mi. Torí náà, Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́, ṣó gbọ́? Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ni sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi, kò má jẹ́ gbàgbé mi o. Ah, kò jẹ́ gbàgbé mi ò ń lọ̀rẹ́ òtítọ́. Ah, kò jẹ́ gbàgbé mi. Hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Tó bá rí bẹ́ẹ̀, títí láéláé lèmi yóò máa yìn ọ́ olóore. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. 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 Ó dáa náà. Mo ní pé bọ́lọ́run tí ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbéga. Èmi yóò máa yìn ín títí láéláé. Èmi á ṣáà máa gbórúkọ rẹ̀ ga torí pé òun ló ń ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbé bàbá ga torí pé ìjìnlẹ̀ ìfẹ́ ló ń ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbé ga. Mo ní èmi á ṣáà máa yìn ín lọ́jọ́ gbogbo. Èmi á máa gbé ga nígbà gbogbo. Èmi á ṣáà máa yìn ín títí láéláé. Èmi yóò máa gbé ga torí pé òun nìkan ló ń ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbé ga. Àní bí bàbá ti ń ṣàtìlẹ́yìn mi lọ, èmi yóò máa gbé ga. Ọ̀gá ògo ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Ìjìnlẹ̀ ìfẹ́ olórúkọ ńlá ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Àrírọ̀ àlá ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Ọba àwọn ọba ló ń ṣàtìlẹ́yìn mi lọ, èmi yóò máa gbé ga. Ìmọ́lẹ̀ ayé ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Ọlọ́wọ́ gbọgbọrọgbọ o ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Kìnìún ẹ̀yà Júdà ń ṣàtìlẹ́yìn mi ni, èmi yóò máa gbé ga. Ọba àwọn ọba òun ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Ee, Olúwa ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Ee, kìnìún ńlá ẹ̀yà Júdà ń ṣàtìlẹ́yìn mi níbi gbogbo, èmi yóò máa gbé ga. Ọba mi aláàánú ló ń ṣàtìlẹ́yìn mi lọ, èmi yóò máa gbé ga. Ee, Lion of the tribe of Judah ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Ọba àwọn ọba ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Ee, ẹ̀kẹta nínú iná ló ń ṣàtìlẹ́yìn mi, ẹ̀kẹrin nínú iná òun ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Egungun nínú aláboyún ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Ee, Ọlọ́run àgbáyé ló ń ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ga. Torí ìwọ ló ń ṣàtìlẹ́yìn ilé mi, èmi yóò máa gbé ọ ga. Ìwọ nìkan ló ń ṣàtìlẹ́yìn mi lórí ọmọ, èmi yóò máa gbé ọ ga. Kábíyèsí o, ìwọ ló ń ṣàtìlẹ́yìn mi níbi gbogbo, èmi yóò máa gbé ọ ga. Ṣebí ìwọ nìkan ló ń ṣàtìlẹ́yìn ilé mi, èmi yóò máa gbé ọ ga. Ìjìnlẹ̀ ìfẹ́, ìwọ nìkan ló ń ṣàtìlẹ́yìn ọkọ mi, èmi yóò máa gbé ọ ga. Ṣebí ìrẹ nìkan ló ń ṣàtìlẹ́yìn ìyá mi, èmi yóò máa gbé ọ ga. Ìwọ nìkan ló ń ṣàtìlẹ́yìn ẹ̀gbọ́n àbúrò mi, èmi yóò máa gbé ọ ga. Àní ìwọ nìkan ló ń ṣàtìlẹ́yìn ọmọ ọmọ ìyá mi, èmi yóò máa gbé ọ ga. Ìrẹ nìkan ló ń ṣàtìlẹ́yìn ọkọ ọmọ, aya ọmọ ìyá mi. Kábíyèsí, Èmi yóò máa gbé ọ̀gá. Àní kábíyèsí ló ń ṣàtìlẹ́yìn mi.